Mummy, ẹ wo exam yẹn, mi rò pé mo lè ṣe o. $1,500, níbo mo ti fẹ́ rí?
Mo báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ẹ wo dollar rate nísìnyìí.
Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí, Pọ́nlé?
Ah, ẹ wo, ẹ̀mí mi ò gbé.
Mo Ó dà pé ò rí nǹkan tí mò ń rí.
Ah.
Ò rí nǹkan tí mò ń rí, torí tó bá rí nǹkan tí mò ń rí, máa gbọ́. Òwe Yorùbá ni màá fi dẹ́ lóhùn. Òwe Yorùbá kan sọ wípé ẹni tó máa jẹ oyin inú àpáta kò ní wẹnu àké. Bẹ́ẹ̀ sọ fún ẹ lóyìnbó, farabalẹ̀, máa sọ fún ẹ lóyìnbó torí àwọn tó ń gbọ́ mi, because mo fẹ́ káwọn náà kẹ́kọ̀ọ́ ń bẹ̀. And it only means that whoever will eat honey from the rock, it's a honey from the rock will not mind the axe head, will not mind your axe head. Ẹni tó máa jẹ oyin inú àpáta kò ní wẹnu àké. Now let me tell you, mo mọ̀ nípa ọ̀rọ̀ exam tó ń sọ yìí dáadáa. O lè máa wo gratification, you have to look at your end result. Now, o fẹ́ ṣe exam, $1,500, ṣé o mọ iye tí wàá máa rí lọ́dún tó bá wà tó bá parí professional exam yẹn?
Ó tó ní bọ̀ bí situation kan ṣe rí ni.
Ṣé orí nǹkan tí mo bẹ̀ sọ yìí, á wù mí kó o gbọ́. Ìwọ ló fẹ́ jẹ oyin inú àpáta o.
Bẹ́ẹ̀ni.
Má wọ ẹnu àké o. Ẹnu àké ni $1,500. Oyin inú àpáta tó fẹ́ jẹ kò ní stop o. Ní tó máa make like $1 million in a year.
Ah, bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Yorùbá ti sọ tán, ẹni tó máa jẹ oyin inú àpáta kò ní wẹnu àké. Think about the benefits. Think about the long term gratification about, I mean, of what you want to do. Then be ready to pay every price to achieve what is your, I mean, the goal that you have set for yourself. Ẹ̀yin olólùfẹ́ mi, mo sọ pé ẹ ti learn nǹkan ẹyọ kàbí méjì lé ní. Ẹ má gbàgbé láti máa follow wa lórí YouTube, Àǹtí Tóyọ̀sí Akọ́mọlédè TV, àti lórí Instagram, Tóyọ̀sí Abraham Kàtẹ́. Ẹ̀yin lá máa bá àwa náà lẹ́ẹ̀ máa rí àníjọ sọ́ra wa nù. I love you so much. Ẹ ṣé púpọ̀. God bless.